Àkídà ẹ fi ń dá wàhálà lẹ̀ nílùú, ẹ fi ń sọ wájọ tara wa, orí yín burú ni. Afàlà àtàkìlù. Àwa jẹ́ tó ń sìn, à ń ṣépè ilé ẹlẹ́sìn Christianity. Mo sọ̀rọ̀ kan jẹ́ onímọ̀ tí gbogbo wọn gorí íńtánẹ́ẹ̀tì jẹ́ ń ṣépè, jẹ́ ń sọ wọ́n wọn. Mo kàn wọlé tí ó kọ́kọ́ lọ ẹ̀wọ̀n nu wọn. Ọjọ́ wo la tó fẹ́ ronú tá à ní jẹ́ kẹ́sìn òpin wa lọ́tọ̀ọ̀tọ̀? Kírísítẹ́nì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ènìyàn bíi tiẹ̀ ní. Ẹlẹ́bọ tí ń bẹ níwájú ilé rẹ̀, ènìyàn bíi tiẹ̀ ní. Ìwà ló lè fi change ẹ̀ tí a fi dàtọ̀wọ́ ẹ̀ sílẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ káwa mùsùlùmí ọmọ clear lásìkò yìí, kì í ṣe ká tó máa lọ attack wọn, a kàn ń fìtọ́ fọ ìgbẹ́. Àwọn mùnáfìkì tí ń ṣe business kiri yìí, ẹ̀yọ́ rábìtà, wọ́n ti fẹ́ kí o kọyìn àbí àwọn Ògo Ìlọrin, àwọn náà bá kan yí lọ́wọ́ ń sìn. Ẹ wá tún wàhálà tó Ògo Ìlọrin ṣe. Àwọn kan wọ́n ti fẹ́ sweep wàhálà àwọn under carpet. Opposite orúkọ Ògo Ìlọrin, òyìnbó Ògo Ìlọrin làwọn ń jẹ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ múlùú Ògbómọ̀ṣọ́ làwọn Baptist bá ti mú nígbà táwọn dé ni, ní rọ́nà Islam ò ní rọ́nà lọ́tọ́ báyìí. Gbogbo bí wọ́n ṣe kójọ lórí Akéwùgbà Gold lọ́yọ̀ọ́ ń jọ sí yẹn, ṣe rí pé nǹkan kan ṣe ọ̀tá mi, nǹkan kan ṣe mí ni? No, àwọn nǹkan ṣe ẹni. Ẹ má jẹ́ kí àwọn èèyàn yóò pín wa ká. Christian ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Traditionalist Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ìlú yìí ṣèlú tá a sọ pé ìlú Islam nìkan ni, kò possible. Bàbá Aláàfin Adéyẹmí ló change orúkọ yẹn pẹ̀lú gold tí wọ́n bọ́, tí wọ́n fi lé mi lọ́wọ́ pé àwọn bàbá bàbá rẹ kéwú gbẹrú lọ́dọ̀ àwọn bàbá bàbá mi lẹ́ni, ìwọ kéwú ọgbà gold lọ́dọ̀ tèmi. Àtijọ́ tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà ní Kwara State, ṣé wọ́n pariwo ariwo ṣẹ̀ríà tó báyìí? This is political commercial ṣẹ̀ríà. Gómìnà kan ló ra aeroplane, gómìnà Ṣèyí Mákindé, ó ra aeroplane pé kó máa ṣe surveillance. Àwọn gómìnà kan lé Haúsá, àwọn ń ṣe mass wedding, wọ́n fẹ́ ìyàwó àtọkọ, ìjọba ń náwó pé lórí ìyàwó àtọkọ 300 ní tìtorí kọ́ máa lùmọ́jì ló lè pọ̀ kán lè torí wọn lò láti fi dàlú. Ibo la ń lọ? Ọ̀dọ̀ wọn security ti burú jù. Àwọn náà ń ṣe wọn wọn bí nǹkan bí ọmọdé. Ọjọ́ wo la tó fẹ́ ronú tá à ní jẹ́ kẹ́sìn òpin wa lọ́tọ̀ọ̀tọ̀? Kírísítẹ́nì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ènìyàn bíi tiẹ̀ ní. Ẹlẹ́bọ tí ń bẹ níwájú ilé rẹ̀, ènìyàn bíi tiẹ̀ ní. Ìwà ló lè fi change ẹ̀ tí a fi dàtọwọ́ ẹ̀ sílẹ̀. Bàbá Adánísí àgbà, ẹ dákun, ọjọ́ wo ni ẹ gbẹ̀yàn di hospital tó fẹ́ gba ẹ̀jẹ̀ tí ẹ wá ń bẹ̀rẹ̀ pé sẹ́jẹ̀ kírísítẹ́nì lẹ́fẹ́ fún mi yá àbẹ́jẹ́ ẹlẹ́bọ?
Ayakumullah. Allahu akbar.
Ọjọ́ wo lẹ fẹ́ jẹun tẹ́ ẹ wá ń bẹ̀rẹ̀ pé ṣé kírísítẹ́nì lọ́dà kó iṣu yìí, yòókù rẹ̀ sí yìí, àbí ẹlẹ́bọ? Ọjọ́ wo lẹ béèrè ẹ̀? Ọjọ́ wo lọ fẹ́ gọ̀kadà tó ń béèrè pé hàn ṣé mùsùlùmí ni? Ọjọ́ àbá ti jẹ́ mùsùlùmí, ọ̀pẹ òtún ọ̀pá sí kìsì ọ̀la. Ọjọ́ wo lọ fẹ́ raṣọ tó ń béèrè pé ṣé company kírísítẹ́nì ni wọ́n ti wọ́n aṣọ yìí ni? Ẹ ń lo gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ wọ́n ń lo àkídà, ẹ fi ń dá wàhálà lẹ̀ nílùú, ẹ fi ń sọ wájọ tara wa, orí yín burú ni. Afàlà àtàkìlù.
Fala ta'qilun.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ múlùú Ògbómọ̀ṣọ́ làwọn Baptist bá ti mú nígbà táwọn dé ni, ní rọ́nà Islam ò ní rọ́nà lọ́tọ́ báyìí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ní Islam dọ́bù gbogbo wọn nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ní ọ̀pọ̀ jù tẹ́lẹ̀. Polygamy help wa, ìfẹ́ tá a fi hàn àwọn èèyàn ó help àwọn bàbá wa. Àwa dé tó ń sìn, à ń ṣépè ilé ẹlẹ́sìn Christianity. Mo sọ̀rọ̀ kan jẹ́ onímọ̀ tí gbogbo wọn gorí íńtánẹ́ẹ̀tì jẹ́ ń ṣépè, jẹ́ ń sọ wọ́n wọn. Mo kàn wọlé tí ó kọ́kọ́ lọ ẹ̀wọ̀n nu wọn.
Ayakumullah. Tí ọ̀lọ́ wo bẹ̀ wá.
Gbogbo àyà kọ̀ọ̀kan ló ní tìtọ́ lọ fi sọ̀kalẹ̀. Kí ló dé? Aládùúgbò jọ ni wá, alájọgbáyé ni wá. Bọ́lọ̀ bá fẹ́ béèrè ìdájọ́ lọ́jọ́ gbẹ̀ǹde kìyàmọ̀, Ọlọ́run nípa ẹ̀yin mùsùlùmí ẹ bọ́ síbí, ẹjọ́ ẹ̀yin mùsùlùmí sí mùsùlùmí nìkan ni màá dá. Ọlọ́run ní wí bẹ́ẹ̀. Kí ló ṣe fún kírísítẹ́nì tó palẹ́kún? Kí ló ṣe fún ẹlẹ́bọ tó hàn lẹ́ẹ̀mọ́? Kí ló ṣe fún mùsùlùmí tó da yẹ̀wò? Gbogbo ẹ̀ lọ́lọ́run kò pọ̀, Ọlọ́run ní dáyà lọ́tọ̀. Mọ̀dátà kọ́ tó fil ìsìlámì bainakum.
Wa antum ya ibadallahi ikhwana.
Mi fẹ́ ọlọ́rọ̀. Arákùnrin kan sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, mùsùlùmí ni tẹ́lẹ̀ tó dẹ̀ kíw dáadáa lọ́dọ̀ àfa àjàbàtà. Èmi dẹ̀ sì believe pé the man is in the sabbatical leave. He has gone for his sabbatical leave. He's still coming back because kéwù rẹ̀ wúyàn, ìpè makhrajul huruf rẹ̀ wúyàn, àmọ́ tí ń sọ jáde. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ káwa mùsùlùmí ọmọ clear lásìkò yìí, kì í ṣe ká tó máa lọ attack wọn, a kàn ń fìtọ́ fọ ìgbẹ́. Àwọn mùnáfìkì tí ń ṣe business kiri yìí, ẹ̀yọ́ rábìtà, wọ́n ti fẹ́ kí o kọyìn àbí àwọn Ògo Ìlọrin, àwọn náà bá kan yí lọ́wọ́ ń sìn. Ẹ wá tún wàhálà tó Ògo Ìlọrin ṣe. Àwọn kan wọ́n ti fẹ́ sweep wàhálà àwọn under carpet. Opposite orúkọ Ògo Ìlọrin, òyìnbó Ògo Ìlọrin làwọn ń jẹ́. Òyìnbó làwọn ń lọ jẹ́. Kódà ẹ̀yin bàbá rábìtà, àwa náà ti gbọ́ pé wọ́n tún bọ̀ wá fún ìtì àdùn náà, wọ́n fẹ́ ṣe fake ìtì àdùn náà. A ti gbọ́, ẹ̀jẹ̀ ká máa bọ̀, ẹ̀jẹ̀ ká máa bọ̀.
Àwa wà lé.
Lẹ́yìn ìgbà tánàbí ní láyé pé ahadukum ala bay'i akhi, ìkànnì ẹ̀yin mùsùlùmí kò gbọ́dọ̀ yọwọ́ lórí ọjà ọmọ ìyá rẹ̀. Bọ́mọ ìyá rẹ̀ bá ti ń jẹ́ orúkọ kan, forúkọ yẹn sílẹ̀, ìwọ jẹ́ mi. There is freedom of association.
Allah.
Ṣé dandan ni ká wá jẹ́ the same orúkọ, the same everything?
Àtakò ní.
Gbogbo ntọ́nà bá ṣe fẹ́ dà láyé sá dúró tán wájú Ọlọ́run. Gbogbo bí wọ́n ṣe kójọ lórí Akéwùgbà Gold lọ́yọ̀ọ́ ń jọ sí yẹn, ṣé rí pé nǹkan kan ṣe ọ̀tá mi, nǹkan kan ṣe mí ni? No, àwọn ní nǹkan ṣe ẹni.
Inna jundana lahumul ghalibun.
Àkèrè inú ayé. Bàbá ajá náà sì, èmi àti ti mara ní ìsìn is over 30 years tá a ti jọ ń jọ yẹn bọ̀.
Mo bẹ̀rẹ̀ wá sí mi àkọ́kọ́ ní 1983.
Oh, oh. Lọ́ntì.
Ó ti jogójì, ó ti di 44 tí mo ti bẹ̀rẹ̀ wá sí àkọ́kọ́. Mo sì ṣe ayẹyẹ pé 25 years tí mo ti ń ṣe wá sí. Ọjọ́ yẹn ni wọ́n change orúkọ mi sí Akéwùgbà Gold.
Hayyakumullah.
Mo ṣe yẹn ní 2003 àbí nǹkan. Baba Kílápá wà bẹ́ẹ̀, Buhari ọ̀rẹ́ mi, Buhari ọmọ Musa wà bẹ́ẹ̀ lọ́dún náà lọ. Baba Aláàfin Adéyẹmí ló change orúkọ yẹn pẹ̀lú gold tí wọ́n bọ́, tí wọ́n fi lé mi lọ́wọ́ pé àwọn bàbá bàbá rẹ kéwú gbẹrú lọ́dọ̀ àwọn bàbá bàbá mi lẹ́ni, ìwọ kéwú ọgbà gold lọ́dọ̀ tèmi.
Allahu akbar. Allahu akbar.
Ìtumọ̀ Akéwùgbà Gold. Ẹ má jẹ́ kí àwọn èèyàn yóò pín wa ká. Christian ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Traditionalist Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ìlú yìí ṣèlú tá a sọ pé ìlú Ìsìláàmù nìkan ni, kò possible. Sọlọ́n tó dá àwọn tí wọn ò jẹ́ Islam, sọlọ́n wò rí wọn kó tó dá wọn ni? Kí ni tiẹ̀ ti jẹ́ tó máa lọ bá wọn jà? Sọlọ́n wò rí wọn tí fi ń rọ̀jò lé wọn lórí ni? Ọlọ́run ò rí wọn kí tí sọ pé kó wọn máa ràn lé wọn lórí? Wọ́n fẹ́ yàwó, wọn bímọ, wọn pọ̀ sí. Ọlọ́run sí wọn lágàn. Ọwọ́ ni wọn ni wàá bá yé wọn jẹ́ nítorí pé wọn ò bọ́ ẹsẹ̀ sìn. Kọ́lá nábì ṣe bẹ́ẹ̀ fún nígbà tí ń bẹ láyé.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ìdájọ́ òfò, ìdájọ́ ìbànújẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Àwọn ìdájọ́ ẹni tí ò bá ti ṣe Islam, ẹ̀pá kì í ṣe bẹ́ẹ̀ kàn fi dàgbé ẹ̀ torí ẹ̀ sọ́lẹ̀ ni o. Níbo ni Kùránì ti wí? Ibo ni Kùránì ti wí? Àdìsí tẹ́ sọ pé wí 280 years àbí 300 years lẹ́yìn ìgbà nábì lọ tán ní a tó kó àdìsí jọ.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ìsára ẹ ti wọ̀. Imam Bukhari kò bá ànábì láyé, kò bá àwọn tó bá ànábì láyé, kò bá wọn. Àwọn tí wọ́n tún gbáyé lẹ́yìn àwọn yẹn, kò bá wọn. Generation kẹrin àbí karùn-ún ni Imam Bukhari tó kó àdìsí ọ̀hìn ìjọ. Kí ló dé? Aláfíà là ń gbélé Yorùbá tẹ́lẹ̀. Ẹ wo ọ̀rọ̀ kan tárákùnrin yẹn sọ. Ó ń criticize àfa kan nílùú Ìlọrin. Àfa yẹn ròyìn náà Jahannam. Arabi àwa mùsùlùmí kù sínú kásá máa ròyìn tí ó dẹ́rù bá àwọn èèyàn, máa dẹ́rù bá àwọn èèyàn. Ọwọ́ náà káì ọgbọ́ bẹ̀rù àlìkìyàmà rẹ tó jẹ́ pọ̀ gangan ní olórí aṣaburú. Ẹ̀yin bàbá yẹ bẹ̀rù sàrẹ́ yín lẹ́yìn ìgbọ́ ṣaburú tán. Àfa yẹn wá sọ̀rọ̀ kan. Bàbá mufti àgbà, bàbá mukadam wa izin, bàbá fẹ́tìrà, ọ̀rọ̀ làákàyè ló ń tó sọ o. Mo ti já kan lórí íńtánẹ́ẹ̀tì. Mo lẹ́yìn mùsùlùmí, ẹ má lọ bá àwọn traditionalist argue mọ́ lórí péèjì wọn. Kí ló dé tẹ̀ sílẹ̀ bí léèrè? Ebi Kùránì, Ìsìlámù mú Kùránì wá, gbogbo ayé ń kà. Billions ní Kùránì tí wọ́n ń kà lójúmọ́. Kò sí country tí ò sí Kùránì. Ó sọ ń pa ayé, ó sọ ń pa ọ̀run, ó sọ ń pa àlàáfíà wa, ó sọ ń pa bá ṣe fẹ́yàwó, bá ṣe bímọ, bá ṣe kú, gbogbo ẹ̀ ló kúnnú Kùránì. Ẹ̀yin wá ń tọwọ́ bọ̀ ohun twist ẹ̀, kò sí nǹkan kan. Kémi àti ẹ̀ tó lè jọ jókòó jọ argue, mú ìwé ẹ̀sìn tiẹ̀ jáde. Ẹ bá ṣàtẹ̀rí Kùránì kan, ìwé ẹ̀sìn tiẹ̀ dà. Báwo bá ti rí ìwé ẹ̀sìn òwò tẹ̀lé tó yẹ ká bá argue.
Oh, oh. Báyìí náà nìyẹn.
Ìwé ẹ̀sìn tó kó tiẹ̀ jọ̀dá. Traditionalist tó náà ló wọ́n hàn mùsùlùmí lé mọ́. Ìwé ẹ̀sìn tó kó tiẹ̀ jọ̀dá. Ọmọ ìyá ni gbogbo wa. Arákùnrin yẹn wá ìfà sí Quran, àyà tí àfa nílùú Ìlọrin yẹn kà, bámi ká àyà yẹn.
Sa'uslihi saqar.
Ọlọ́ni máa bínú jù sínú náà sákọ̀.
وما أدراك ما سقر.
Kí ló dé kó wọn iná kápẹ́ nínú sákọ̀?
لا تبقي ولا تذر.
Ibi tí náà bá kọlù, kò ní í sẹ́ kankan kò tí ò ní jóná tán. Kò wá ní fò kankan rú, gbogbo ẹ̀ lọ́jẹ̀ tán.
لواحة للبشر.
Gbogbo tí bá jẹ́ àwọ̀ ẹran èèyàn yóò jẹ́ tán yányán.
عليها 19.
Ọlọ́ni ẹgbẹ́ o, àwọn màláìka ti ata asa 19 lèmi Ọlọ́run fi rọ kiri ká iná tẹ̀lé security rẹ̀.
وما جعلنا أصحاب النار إلا ملائكة.
Tẹ̀síwájú.
وما جعلنا عدتهم إلا فتنة.
Ọlọ́ni 19 tí mo wí yẹn, ó lè dá problem sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tí ò gbọ́ lọ́gbọ́n ni.
للذين كفروا.
Àwọn tí wọ́n ṣe kèfèrí sọ́lọ́run.
ليستيقن الذين أوتوا الكتاب.
19 yẹn yóò mú ọkàn àwọn mùsùlùmí dúró.
أوتوا الكتاب.
Àwọn tá a fún ìjìrà.
ويزداد الذين آمنوا.
Yóò sì jẹ́ kọ́kọ́ àwọn mùsùlùmí ó dúró déédéé. Àwọn Kírísítẹ́nì àtàwọn mùsùlùmí, figure 19 yẹn lọ wá díẹ̀.
ولا
Àfọ àtọ́gbé research jáde lórí 19 níjọsìn Ahmed Dida, ẹ lọ kà 19. Tó o bá gbé iye àyà Quran sórí 19 yóò pin, iye súrà Quran gbé sórí 19 yóò pin. Súrà tó jẹ́ chapter 19 lọ́wọ́ ká ní kọ̀ọ̀kan, káyé figure ti bẹ̀rẹ̀, káyé àyà ti bẹ̀rẹ̀, fi 19 pín kọ̀ọ̀kan lọ́wọ́ lọ. Ọlọ́run ní 19 yẹn mo ṣe ní fitina fáwọn tí ẹ jọ́ka Ọlọ́run.
ولا يرتاب الذين أوتوا الكتاب.
Kí ni tí o fẹ́ lọ bẹ́ẹ̀? Afa yẹn wá jáde, arákùnrin yẹn jáde. Ọlọ́wọ́ bá ta padà sáfà. Ọmọ àlùbáríkà ni. Mò ń wá nọ́mbà rẹ̀, mo fẹ́ràn rẹ̀ púpọ̀ jù. Ó yẹ ká jọ sọ̀rọ̀ ọmọ yá. Ó ní ọmọ Islam, gbogbo nǹkan tí wọ́n dẹ́rù bá yàn, fàbú fàbú pọ̀. Wúrọ̀ àwọn ọ̀rọ̀ táwọn ẹbí sọ ní jẹ́ fi sọ fún pé fàyín náà kàlọ́ mẹ́jì lóhùn pé o ti ní mental problem, pé àìsàn kan bẹ tí ń ṣe ànábì nígbà yẹn níjẹ́ kó máa sọ wípé igi kan wù nínú iná, igi tí wù nínú iná yẹn ni ó máa so èso tí àwọn ọmọ náà máa jẹ, pé báwo ni igi ṣe fẹ́ wù nínú iná? Sẹ́ni pé this is a nonsense. Ah, nínú iná, iná ní máa ń jẹ igi, báwo ni igi ó ṣe wá wù nínú iná? Kùránì tó wá ní ọgbà ẹ̀wọ̀n kan tó ń bẹ nínú iná nínú jàánà, wọ́n ń pè ní police. Pé, ah, irú ọ̀rọ̀ tí ọ̀bá dàka ìwọ̀n wọlé lé gbogbo tí ọ̀tá yẹn lórí inú Kùránì máa ń gbé wá fàbúnì kọ́lájà lọ.
Ẹrú ọlọ́kan òun ló lọ béèrè lọ́wọ́ àfa àgbà. Ó ní tá a bá kú tọ́lọ́wọ́ bá dà wá ná, àwọn àlùjànnú wọn lọ́wọ́ dà wọ́n sí, àfa ní náà lọ́wọ́ dà wọ́n sí. À ó lẹ́yìn àfa ẹ̀sìn fẹ́ràn rọ́bà yìí. Iná ẹ̀yin náà lẹ sọ pé iná lọ́lọ́run fi dá àlùjànnú, bó ló ṣe sọ iná sínú iná tí náà ó sì jó? Àfa tó sì bi léèrè, bíríkìlì yà ní kọ́lé lọ́wọ́lọ́wọ́ lásìkò náà, ó sì sun èrùpẹ̀ amọ̀ tí fi ń kọ́lé, ó sun igi, ó dẹ̀ juba ní ìpàkọ́ pàà. Arákùnrin yẹn bá wulẹ̀ nígbà ó dìde, ẹkún lọ́ba dọ́dọ̀ wa. Alọ́ béèrè béèrè ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ni o, ọ̀fẹ́ pa wá ni o. Wọn bá ránṣẹ́ pàfà àfa kí ló dé tó fẹ́ pa? Ó ní béèrè tó béèrè ìdáhùn rẹ̀ ni o.
Táwọn ẹ̀ lè sí rẹ̀.
Ìwọ tó jẹ́ nìyẹn, kí ni wọ́n fi dá ọ? Ó léwu pẹ̀ nígbà tó ju èrùpẹ̀ ìwé, kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Kí ló tó wó lẹ̀?
Nítorí bá kú wọ́n kí á lè ju òkúta, ìwọ tó lè pa ẹ́, iná lè pa iná.
Àyà kọ́mọ́lá iná jùlọ lọ.
Èyí nìyẹn. Ẹ wá já lọ sínú sáyẹ̀nsì tí ò ṣe é dá òsì tí bá ń dá òsì tí kò rà. Ọlọ́run ní igi òwú nínú náà, ó dẹ̀ ní kí yóò máa ṣe èso tó jẹ́ pé orí èso yẹn yóò rí bí orí àwọn sàyàtì. Àwọn planet ti bẹ láyé ló yẹ ká kọ́kọ́ pé ni. Wọ́n sọ fún wa pé nínú Venus, sulfuric acid ló ń rèé síbẹ̀. Báwo ni sulfuric acid ṣe dé nínú Venus? How possible? Òjò tí wọ́n ní àwa ló ń rí wọ́n á dẹ́pẹ́ sọ́fọ̀ ní sàrọ̀ ọ̀bẹ láti jọ́ ìtọ́ tí wọ́n kí ló dé tí òkun. Number two, Jupiter, helium ní wọ́n ti sílẹ̀. Helium tó jẹ́ pé tí orílẹ̀-èdè kan bá ní ní àgbáyé yìí, yóò control gbogbo ayé. Báwo ni helium ṣe nínú Jupiter? Ẹja bí àwọn sáyẹ̀nsì rèé. Saturn, diamond tó wọ́n ju góòlù lọ, olùdó nínú Saturn ní wọ́n dùn látòkè. Kí ló dé tí gbogbo sáyẹ̀nsì ayé gbàgbọ́ pé bí àwọn ṣe wí lórí Neptune, diamond ní ọ̀bẹ náà? Ẹ̀sùn planet kan wà tí a ní glass ní rọ̀jò, glass nìkan. Ọ̀kan wà tó jẹ́ pé irin ní rọ̀jò sínú ẹ̀. Ó ti di ayé bíi tiwa yìí náà ni, àwọn jìnnà débi pé lẹ́yìn 100,000 years lẹ̀dá tó lè débẹ̀. Báwo lọ́lọ́run ṣe ṣe àwọn yẹn tí ń rọ̀jò diamond, tí ń rọ̀jò irin, tí ń rọ̀jò gbogbo ẹ̀? Tó bá nígbàgbọ́ sí yẹn, ìyẹn sì tún lè ju igi tí ó wù nínú náà lọ. Ọ́ fatabarakallahu ahsanul khaliqin.
Tabarakallahu khaliqin.
Ahsanul Tẹ́lẹ̀ bá ń doubt báwo ni kí ṣe wù nínú náà, báwo ló ṣe ṣe omi tó jáde lábẹ́ bàbá rẹ̀ tó fi dènìyàn? Mẹ́wàá ìdá Áfíríkà, omi tí ń bínú jáde lábẹ́ ọkùnrin láfi dá ènìyàn. Ọ̀nà ni omi ni bàbá a lè pé nítorí pé ikùn tí jáde nínú àti tí jáde lábẹ́ ọkùnrin, a lè pé nítorí pé jọra wọn káwá ní ẹlò fúnra wọn wò. Omi ojú àti tó ẹnu jọra wọn ni wọn lè ṣiṣẹ́ kan náà. Ntí ń jáde níwò etí àti ntí ń jáde ní òkan lára ènìyàn, ọjọ́ra wọn ni wọn lè ṣiṣẹ́ kan náà. Tó bá wá rí bẹ́ẹ̀ nípa ẹ̀yin ọmọ ìyá mi nílùú Ògbómọ̀ṣọ́, àdìsá nàbí ní wàláhi la yu'min, wàláhi la yu'min, kò gbọ́dọ̀ ń gbọ́, kò gbọ́dọ̀ ń gbọ́. Ẹni tó ti torí bẹ́ẹ̀ nìkan kò sí Ìsìláàmù ti ń fara ní. Àwọn àtàjà mùsùlùmí làwọn kan fara ní yìí, gbogbo wa ní àfẹ́ńkẹ́ fèrí tán. Ẹjọ́ ẹ bá wa mùsùlùmí ti sún àwọn ará kóòtù. Báwo ẹ bá tún bẹ́jọ́ ní ìdìbò àwọn ọlọ́pàá òbí sẹ́yìn ẹ̀yìn àfa ẹ̀tún dé. Mùsùlùmí ẹ̀ ṣe gbogbo ilé ìtẹ́lẹ̀, kí ló pilẹ̀, kí ló bẹ̀rẹ̀? Ẹ̀yin tẹ́ fẹ́ gbàjọba lọ́wọ́ gbogbo àwọn bàbá wa lẹ́yìn Yorùbá lẹ́ta wàhálà sílẹ̀. Wọ́n láyé bísíǹsì lẹ́sẹ̀ ẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ lọ́wọ́. Ẹ kàn káwá ìfiwá jẹ. Ẹ kọ́lé mọ́lẹ̀, ra mọ́tò mọ́tò. Ẹ wá lérò yìí pé mọ́tò yín tọ́pọ̀, ilé yín tọ́pọ̀ yẹn á ká náà àmọ́ ẹni wà báyìí. Ẹ lérò pé yẹn yọ sọ yín dẹni re níwájú Ọlọ́run. Imam Shafi sẹ́wọ̀n ìrántí wọn yẹn kí n fi parí ẹ̀. Ó ní kì í ṣe gbogbo ẹni ọlọ́ wà lásà wà láwọn jìnnú nínú wà máa ìsúnkù. Bọ́n bá lówó lọ́wọ́ tó fẹ́ látọ̀ ń dà wá, ìwọ kọ́ làkọ́kọ́ wèrè tọ́nà wò fún lówó. Àwọn wèrè kan ti lówó kọjá, wọ́n bá dàgbà dàgbà kú láyé ni. Àwọn abẹ́rẹ́ lẹ́ẹ̀pà ń ta alẹ́ àní ẹ̀sìsì làwọn là ń tó yìí. Ibi abá ti tó kìlómítà sí gbọ́dọ̀ wà sí kẹ́yìn odò sí. Ọmọ akéwù pẹ̀lú ìtò. Mo ní kí ẹ má ṣe kà. Ìlú Ògbómọ̀ṣọ́, ẹ lọ sí ayé lọ́kàn. Àti Christian àti traditionalist, ẹ̀sìn ayé lọ́kàn. Nípa àwọn ẹlẹ́bọ̀ bá ṣe tí bá ní lára, ẹ pè wọ́n sí pé ẹjọ́ sọ̀rọ̀. Ìwọ náà wò ó ti wá mẹ́lẹ̀, ó ti àwọn obìnrin wa mẹ́lẹ̀ nítorí òwò. Wo àǹfààní tí wọ́n rò pọ̀ wà wá wò ní burúkú tí kìíní yìí kó báyìí. Jájọ wò láàrin ara wa. Ọmọ ìyá mi, a lè pé nítorí kọ́ tẹ́lẹ̀ bọ̀ kí ni yọ máa dáwọ́ báyìí wá, yọ máa dáwọ́ báyìí wá. Kí ló dé tó gbé sówù gbé sówù? Àbọ̀ ọjà ó ti lẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́kẹ́ tó rẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ ṣe nìyẹn. Ẹ̀yin lẹ́dẹ́ ọ̀rọ̀ tó ti kú àfìgbà tẹ́ jí. Eégún tó ti kú àfìgbà tẹ́ jí. Ẹ lọ wo bí àwọn olóyè sàṣẹ́ tó tẹ̀lé ra wọn sí. Jẹ́ fi parí ẹ̀. Mo gbọ́ program kan lórí rédíò ìjọba àwọn oníṣẹ̀ṣẹ̀ ń ṣe ayẹyẹ nìbàdàn. Nígbà nìkan ó gùn mi lábẹ́rẹ́. Àbáwá mufti, nígbà nìkan ó gùn mi lábẹ́rẹ́ nu wọn. Lọ́wọ́ mú microphone, mò ń gbọ́ lórí rédíò. Ó ní ẹwọ́ àwọn ọlọ́sùn nìyí, àwọn oníṣàngó nìyí, àwọn eléégún nìyí, ẹwọ́ gbogbo wa bá ṣe ń tì mára wa, gbogbo wa lẹ́sìn oníbílẹ̀. Àwọn kan bẹ wọ́n dàkan làwọn yẹn sì pín yẹlẹyẹlẹ jù. Ọwọ́ ní ẹ̀rẹ́ sìn wa bí ẹ̀yin tẹ̀ ń sẹ̀sìn yín dàgbàdàgbà, ẹ̀rẹ́ sìn wa bí. Orin yẹn kò sì torí kodò. Ọmọ akéwù pẹ̀lú ìtò. Tábà sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni alájọgbé jiran, ìyàwó ilé rẹ jiran rẹ ni o. Ọlọ́wọ́ bí ọ léèrè Bó o ṣe lo ìyàwó rẹ lòkulò sí o, ìyàwó rẹ kì í ṣẹrú rẹ o. Ìyàwó rẹ ojúṣe tọ́lọ́run ó béèrè lọ́jọ́ péde kìyàmọ̀ ni. Ẹ̀yin yá wa, ẹ má bàa yá àwọn ọkùnrin jẹ́, ẹ dákun o. Ẹ̀jẹ̀ aráyé lu, ẹ̀jẹ̀ aráyé gbé. Pàpà ẹni ọba ti lówó ti pàdánwò lọ́wọ́ àwọn obìnrin lọ́la ibi ọ̀wá wọn wá wọ́n bá ìtọ́ wọ́ pàdánwò wọ́n bá ìdébẹ̀ àwọn ni wọ́n bẹ́ o. Ẹ lọ́wọ́ etí kéwàá bá yí lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́nu ẹ̀ lè jáde kọ́ máa gbé obìnrin lẹ́sẹ̀ títí kankan lọ́sàbí kankan. Ẹ̀yin obìnrin, dákun, ẹ má bàa yẹ wá jẹ́ máa àwọn ọmọ yẹn lọ́ọ́ bàríkà o. Àdúrà kan náà lè ní ó ṣe fáwọn ọkùnrin àti fẹ́yìn obìnrin. Àwọn ọmọ wa tàbí tó tóbìnrin ọkọ bí irú wa ọlọ́run tètè wọn bá pàdé. Ẹ̀yin ọkùnrin ẹ̀ sàmí o. Ọmọ rẹ tó tóbìnrin ọkọ bí irú wa tí wọ́n hù síyàwó rẹ lọ́ọ̀ bá pàdé sàmí. Àmì yóò láwùjọ. Ẹ̀yin obìnrin, ọmọ ẹni bá dọkùnrin tí ọba fẹ́ yàwó, irú wa tẹ́ hù sí wa, irú ẹ̀ lọ́wọ́ pé pàdé ẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun. Bàbá wa.